Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, according to the time. Akúbọjọjọ ṣe rí. Wọ́n lọ ti jí ọmọ Babájídé Sanwó-Olú lọ, ọmọ Governor of Lagos State. Wọ́n ló ti sọnù. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣí ètò yìí. Ìkéde pàtàkì. Wọ́n lọ ti jẹ́ ọmọ wọn. Èmi kọ́ ni mo sọ o, àkọ́bí Tinubu ló sọ. Ẹ máa gbọ́ látẹnu wọn o. Wọ́n lọ ti jí ọmọ governor Èkó lọ, ọlọ́jí ọmọ Babájídé Sanwó-Olú lọ. Ara tá à ń sọ nìyẹn o. Tí ìlú bá da, tí ìlú wà òkè, ṣe ló yẹ kí ìjọba ìlú kó máa bá wa tọ́jú àwọn ọmọ wa. Tí ìlú bá da, tí ìlú bá wà òkè, ó yẹ kí ìjọba ìlú kí wọ́n kí ẹ̀ fún life àwọn ọmọ. Kò yẹ kó máa fi àwọn ọmọ sílẹ̀ débi tí wọ́n á máa ṣe kíni, tí wọ́n á máa jìyà, débi tí ṣẹlẹ̀ burúkú tó máa máa ṣẹlẹ̀ sáwọn ọmọ. Ẹ wo ìlú tí mo wà yìí. Ìwọ ló bímọ ẹ, kò kan ìjọba ìlú yìí. Bẹ́ẹ̀ ni, èmi mo bí nǹkan mi, èmi ni mo gbóyún fóṣù 9, èmi ni mo ranjú, èmi ni mo push, èmi ni mo wá jíjẹ múmu fún tó fi dàgbà débi tó dé. Kò kan ọ̀rọ̀ ìjọba ìlú tí mo wà yìí. Ìjọ tó bá ti lè ní oyún báyìí, lọ́mọ yẹn ti dọmọ ìjọba. Àìdá olówó ní ẹ o, mẹ̀kúnnù ní ẹ o, bí ìbá tún ṣe wù kó jẹ́ o, ọmọ yẹn ti dọmọ ìjọba. Ṣùgbọ́n ẹ wo Nàìjíríà, orílẹ̀-èdè tí a ti wá, orílẹ̀-èdè ajíríyà, orílẹ̀-èdè ajíríyà, orílẹ̀-èdè ajígbọ́ ìròyìn aburú. Ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Ṣé mo ti kí yín kí tó bẹ̀rẹ̀ ètò? Òkè, mo ti wà ṣọ́ọ̀bù o, ẹ wá rajà. Mo ti wà ní ṣọ́ọ̀bù ẹ mo ti wà ní ṣọ́ọ̀bù. Gbogbo ọjọ́ lọ́jọ́ ṣẹ́ o lọ́dọ̀ Lady K African Store. Kò sí aago tẹ́ bá dé bí báyìí, anytime from 10 mo ti wà ṣọ́ọ̀bù. Ìgbà míì gan, 10 òlu mo ti dé ṣọ́ọ̀bù. Ẹ jẹ́ máa bẹ́tò wa lọ. Mo ní sáré polówó ni, ẹ má bínú. Now, ìlú Nàìjíríà, ó yẹ kó máa báyàn mójútó ọmọ ni, ṣùgbọ́n ìlú Nàìjíríà kún fún ojúmọ́ kan ìbànújẹ́ kan, ojúmọ́ kan ìròyìn láburú. Kò sí ìròyìn ayọ̀, kò sí ohun ayọ̀ tó ń jáde lórílẹ̀‐èdè Nàìjíríà. Akékèkékèkékè ayányányányányányán. Ìlú tó yẹ kó káràmásìkí ọ̀rọ̀ ayé èèyàn fún èèyàn, káyé èèyàn lè ní ìtumọ̀, káyé èèyàn lè ṣe é rí, ìlú yẹn gangan ló fìyà jẹ ènìyàn. Ìlú yẹn ló ń ba àwọn ènìyàn láyé jẹ́. Ìlú Nàìjíríà ló ń sọ àwọn ènìyàn sínú ìgbèkùn. Ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, ṣe ti rójú ayé lóde báyìí sí? Ṣe ti rójú ayé? Gbogbo ohun tá a ṣe ń pariwo nìyí wípé jẹ́ ká gba orílẹ̀-èdè Yorùbá Nation títí wa o. Ṣùgbọ́n èyí kan ní wọ́n Nàìjíríà ni ó yá, now let's go there. Ó kàn dùn mí wípé àwọn aláìṣẹ̀ ló máa jìyà tó pọ̀ jù. Ẹ jẹ́ gbọ́rọ̀ látẹnu ọmọ bàbá Tinubu. Ẹ ká gbọ́n tó ló ṣẹlẹ̀ sọ́mọ Governor of Lagos State, ọmọ Babájídé Sanwó-Olú. Ọlọ́mọ Babájídé Sanwó-Olú ti rìn lọ. Wọ́n ní wọ́n ti ṣe kí ni, wọ́n ti gbé ọmọ Babájídé Sanwó-Olú. Bọ́dẹ̀ ṣe máa gbé ọmọ àwọn olórí inú Nàìjíríà yẹn, wọ́n máa gbé àwọn ọmọ wọn, wọ́n á máa yí kúrò lórí mẹ̀kúnnù. Ìṣẹ̀lẹ̀ burúkú á máa ṣẹlẹ̀ sáwọn ọmọ títí wọn, kò ní ṣẹlẹ̀ sọmọ mẹ̀kúnnù mọ́, because ìkà ni wọ́n, ìkà ni wọ́n. Àwọn ló bá yé mẹ̀kúnnù, àwọn ló bá yé mẹ̀kúnnù jẹ́, ló bá yé ọmọ mẹ̀kúnnù jẹ́, wọ́n bá yé ìyá jẹ́, wọ́n bá yé bàbá jẹ́, wọ́n bá yé àwọn ọmọ jẹ́ nínú Nàìjíríà yẹn. Ẹ jẹ́ àjọ gbọ́rọ̀ látẹnu ọmọ ẹ, kí ló ti ń pè, ọmọ Tinubu. Tá a bá ti wá gbọ́ ilé ìtàn, there is another video that has to do with minor. Minor. I'm going to play the video. I'm not going to show the girl face so that wọn ò ní lè fún wa ní strike lórí page wa, because anything that has to do with minor, tó bá fẹ́ ṣe fídíò fún ọmọ kékeré, ó níbi tó gbọ́dọ̀ upload ẹ̀ sí lórí YouTube. Ó gbọ́dọ̀ upload ẹ̀ wípé this is for ọmọ kékèké, kì í ṣe fún àgbàlagbà. So tó bá ti lè mix fídíò ọmọ kékeré papọ̀, tó bá ti lè show, ó ní gbèǹdéke tí YouTube máa fún yàn. So mi ò ní show ọmọ yẹn, ṣùgbọ́n ẹ máa máa gbọ́ voice ẹ̀. Ẹ má bínú sí mi for security purpose. Now, ẹ bá mi share, ẹ bá mi gbọ́ wọlé kí n kàn ṣe ní ṣókí ni. Ó yá.
Children of Sanwo-Olu is missing. Good morning, fellow citizens of Nigeria. Governor Babajide Sanwo-Olu's daughter is missing. One of the legal constitutional children of Sanwo-Olu is missing. A young man just sent a message to my husband now that they should call my attention to it, that Sanwo-Olu's daughter is missing.
Ẹ bá wa share.
Now, I don't want trouble. And I don't want this matter to escalate more than this. I only need the cooperation of two people. Ẹ jọ̀ọ́, you people will not see my trouble.
I don't want any single trouble. The DPO of Gowon Police Station, Moshalashi Ipaja, and the principal of State Junior High School, Moshalashi Ipaja, Alimosho, please, there is a 13-year-old girl in that school. The poor girl lost mother, her biological mother, her biological mother. So that means that in December 2025, and instead of the father to be mourning the loss of his dearest wife, the man started to have sexual intercourse. Ó bẹ̀rẹ̀ sí ní dó ọmọ ẹ̀, ó dó ọmọ yẹn to the point that the girl is successfully pregnant. What a shameful act. A 13-year-old girl has been impregnated by her own biological father. And now they took the girl, they have taken the girl pé wọ́n fẹ́ lọ yọ oyún to go and do àbá.
Ṣẹ́gun.
Fellow citizens of Nigeria, please, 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 we should understand that we owe these children a responsibility to protect.
Ọmọ 13 years.
Now, you, the principal, and the families of the man, you people now conspire together, and the girl is nowhere to be found. I am giving you just 3 hours. One be that 3 hours, not 1 second less to produce that child. The fact that that girl is not even anywhere to be found is even mentally traumatizing. And you people are hiding it. You are conspiring together, a principal of a school aiding and abetting such crime. And the child is nowhere to be found. Every single child, huh, is in custody of state government. The
Ìdí tó fi dáwọ́ tí ọmọ Sanwó-Olú nìyẹn o.
Security officer, the lives of every citizen is the responsibility of the government. And I am asking that where's Sanwo-Olu's daughter? You people should produce that girl by 12:30. Tán bá bí yín dá. Let me not receive a call that that girl has been handed over to Lagos State Child Protection Unit. I have called the Commissioner of Education. I have called all people involved. I am only giving you till 12:30. That girl must report. Not. Ay, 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 ay. Hey, hey. 13-year-old. 13. Minor. Ah, ah, ah. People are wicked. People are wicked. Biological father. You now have the effrontery to secretly want to go and do ah, ah, ah. God Almighty. Where is this country turning to? Under our watch in Lagos State, under Lagos State watch, you have the audacity. DPO, police, produce the girl. Tell the husband, tell the father to produce the girl. If the girl does not report to your police station, let the girl report to Lagos State there in Alausa. Please, I will put the address on this post. I want to see the girl in either of those two places. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀. Ah. Morning, fellow citizens of Nigeria. Quick update on the case Osai and
Now, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, òun lẹ gbọ́. Mo tún ní another video tí mo fẹ́ play fún wa. Ṣẹ́rí reason tí Just Adétóun tí wọ́n fi pariwo wípé ọmọ Babájídé Sanwó-Olú, because government ló yẹ kí wọ́n máa mójútó àwọn ọmọ. Gbogbo ọmọ ìlú ti dọmọ ìjọba, kì í ṣe ọmọ akúṣẹ̀ẹ́, kì í ṣe ọmọ aláàbọ̀ ara nìkan lọmọ ìjọba. Ojúṣe ìjọba ni láti máa take care gbogbo ọmọ, gbogbo ènìyàn. Ṣùgbọ́n look at us today, Nàìjíríà ti bà ayé àwọn èèyàn jẹ́. Ìjọba Nàìjíríà ò care fún àwọn ọmọ. Ẹ̀yin náà wo ọmọ 13 years. Máa play fídíò kan fún yín sí, fídíò ni, but mi ní gbé sójú screen, ẹ máa gbọ́. Another ọmọ 13 years tí ọkọ ìyá ẹ̀ tó ń bá sùn. Tí ìlú wa bá da, ẹjọ́ sọ́mọ máa bá àwọn ọmọ 13 years sùn? Ẹ̀yin èèyàn, tí ìjọba bá wà òkè, tí ìjọba bá care fún everybody, ṣé àwọn ọkùnrin tó ń hùwà ìbàjẹ́, ṣé wọn ò ní tọwọ́ ọmọ wọn báṣọ? Ní India, ìwọ tó bá ti lè bá minor sùn báyìí, Wọ́n máa mú ẹ síta ní pẹ̀lú àwọn giant dog, òun ló máa jẹ okó ẹ. Wọ́n máa mú onítọ̀hún síta tí èrò máa pélé lórí. Wọ́n á ti só lọ́wọ́ méjèèjì, só lẹ́sẹ̀, wọ́n á tà kàkà ẹ̀ báyìí, wọ́n á só mọ́ nǹkan, wọ́n á set àwọn ajá yẹn. Ẹ̀kọ́ náà tó bá ṣe yọ àwọn ajá yẹn, wọ́n ti train wọn ní India. Èèyàn làwọn máa ń jẹ. Ọ̀dẹ̀ tí mo bí tó máa ń jẹ lára èèyàn, okó ẹ̀ ni. Èmi ò ríru títóbi Ọlọ́run wa rí tó wá dà àwọn ẹranko sílùú Nàìjíríà. Àwọn ajá yẹn máa bu ọkùnrin náà lóko báyìí, wọ́n á jẹ́, wọ́n á dẹ̀ máa ṣe fídíò ẹ̀, wọ́n á jù sí social media. Ó kún social media, ó kún social media. That is India. Ṣùgbọ́n Nàìjíríà, àwọn Nàìjíríà politicians gan bá minor sùn alẹ́jì o tó ló búkú yín sì sílẹ̀, máa gbé ìwé orí burúkú kan kiri títí mi ìtẹ̀ráyè rádaràda. Ọjà mi ló jẹ mí lógún. Alẹ́ ìjẹ́jà fàlẹ́jì sí gbogbo tá a bá ti fàlẹ́jì sí kò lẹ́jọ́ nú mọ́. Àwọn Nàìjíríà politicians alẹ́jì wọ́n ń bá àwọn ọmọ kéékèèké sùn. Gbogbo wa náà dẹ̀ mọ̀ pé Lady K kàn fi àlẹ́jì sí ni. Wọ́n ń bá àwọn ọmọ kéékèèké, wọ́n ń bá wọn sùn. Nigeria politicians ló máa drive lọ, ló máa rán ọmọ kékeré tó lọ sí school, ọmọ secondary school, ló máa gbé wọnú mọ́tò ẹ̀, ló máa fún lówó tí ò tó kankan, á fún l'appointment, á bí pé ṣó ní fóònù. Tọmọ yẹn bá ti lè ní fóònù báyìí, ọmọ máa fi fóònù lọ́mọ yẹn kiri ni. Wọ́n ti bá yé ọmọ yẹn jẹ́ nìyẹn. Iṣẹ́ ọwọ́ àwọn Nigeria politicians ni. Láwọn tó yẹ kó mójútó ọmọ nílùú tí mo wà yìí, ó ní level tọmọ gbọ́dọ̀ dé kó tó mọ ọkùnrin. Èyí tó bá wá fọwọ́ rẹ̀ fàfàkùfà tó bá mọ ọmọ ọkùnrin fúnra ẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ wípé kì í ṣe fault àwọn òbí ẹ̀ ló fi mọ ọkùnrin. But ẹ wo Nigeria of today, ẹ wo ayé lóde, wọ́n ti wá rí ní ìrì tó jẹ́ pé òun gan lẹ́lòmíì fi ń ṣe oògùn ọ̀la nílùú Nàìjíríà. Wọn ò kákún mọ́. Bàbá kí ọmọ ẹ̀sùn pàṣàpàṣàpàṣà, ọmọ tó fi àtọ̀ dí ẹbí kò dẹ̀yìn tètè, wàá dẹ̀ gbọmọ yẹn sábẹ́, wàá dẹ̀ máa gbọ̀ndínmọ́, wàá dẹ̀ máa wọ ọmọ yẹn báyìí, wàá dẹ̀ máa wọ ọmọ yẹn báyìí. Ẹ wo iye ọmọ tó ti kó lọ sá àgídìgo tí bàbá wọn bá wọn sùn, tó ń bímọ fún bàbá tó bí wọn, ìmí ọkọ ìyá ẹ̀. Ẹja tún gbọ́ ilé, ẹja gbọ́ ilé, ẹ bá mi ṣí ètò yìí. Ìdí nìyẹn o tó fi lọ́mọ Babájídé Sanwó-Olú, because àwọn ló yẹ kí wọ́n jẹ́ bàbá àti ìyá fún gbogbo ọmọ tó bá ti wà ní state wọn. Fún gbogbo ọmọ tó bá ti wà ní state wọn, ìyá àti bàbá ló yẹ kó jẹ́. Nigeria government ò kí ẹ̀. Gbogbo ọjọ́ ayé wọn, election ni. Ẹ jẹ́ bá mi pín ètò yìí. Ètò 10 àárọ̀ la ṣe wà báyìí.
Good morning, fellow citizens.
Ó yá, next one tá a fẹ́ gbọ́ lélẹ̀. Ó yá.
Ọmọ ọdún mélòó ni ẹ?
14.
Ṣé o ti pé 14 àbọ̀yẹ̀ ṣe ń lọ sí 14?
Àwọn náà ló sọ fún mi pé 14 ni.
14 years nìyẹn. Mummy ẹ lọ sọ fún ẹ pé 14 years nìyẹn.
Ẹ máa gbọ́.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀ tó fi sá kúrò lé, tó fi ń tọrọ owó kiri?
Ọkọ mẹ́rin ni ó bá mi sùn. Lórí mo fi sá kúrò lé.
Ìjọ tó wọ́n kọ́ bẹ́ẹ̀ sùn, níbo ni mummy ẹ wà?
Mẹ́rin ti sùn.
Wọ́n wà nínú ilé pẹ̀lú yín àbí?
Fídíò ni o, mi ò fẹ́ ṣó ojú ọmọ yẹn ni o.
Sùn ní ìgbà náà ni mo sọ pé kí gbogbo wa sùn. Mẹ́rin ló sọ pé kí gbogbo wa sùn. Àwa sùn àwọn.
Ẹ̀yin tẹ́ bá fẹ́ wo fídíò yẹn, ẹ lọ wo lórí Facebook mi.
Ìgbà tí mo
Ẹ rí bẹ́ẹ̀ bọ́ lórí Facebook náà, ó máa wà cover díẹ̀ for security purpose.
Ojú wọn pé, ah, kí ni gbogbo eléyìí? Ẹni tó bí mi kò ṣe gbogbo eléyìí fún mi. Ẹ̀yin ni dábàá bí mi, ẹ wá ń ṣe ẹni ló kó kẹ́mi gbẹnu mi sọ pé ṣé ẹni tó bí mi nìyí, pé ṣé òun nìyí ni pé kì í ṣe ẹni tó bí mi náà nìyí, òun náà ni mò ń sọ yìí. Àwọn ẹ̀rọ bá mi kẹ́mi gbẹnu sọ, wọ́n là dá mi dùbúlẹ̀. Ìgbà tí wọ́n dá mi dùbúlẹ̀, mo lọ pé kí ni mo sà wọ́n là já ẹsẹ̀ mi pé kí ni gbà tán, wọ́n sà bá mi sùn.
Ìgbà tó bẹ́ẹ̀ sùn, kí ló rí?
Ìgbà tí mo lọ tọ̀, mo lẹ́jẹ̀.
Kí ló tó ṣe pariwo nígbà tó bẹ́ẹ̀ sùn?
Wọ́n ti fi aṣọ dè mí lẹ́nu.
Wọ́n ti faṣọ jẹ́ lẹ́nu. Ẹ mélòó lọ́bẹ̀ẹ́ sùn?
Ìgbà tí mo kó lọ sí ìgbà tí mo wà ní side yìí, àwọn èèyàn wọ́n bá mi sùn ní ẹ̀ẹ̀kan tó pò jẹ́ ó ní mo fẹ́ kó. Ìgbà tá a tí wá dé níbi ọ̀dọ̀ ní side ọ̀dọ̀ àwọn sóbì, a tún wá dé bẹ̀ ní àṣọ, wọ́n ṣàdé mi sùn, wọ́n yà sọ pé orí bẹ́ẹ̀dì náà ni àti ọmọ wọn obìnrin yìí, a ṣáà sùn orí bẹ́ẹ̀dì, èmi sùn sí àpáyọ àṣọṣù, wọ́n ṣàwà bá mi tipátipá.
Wọ́n sábà bá mi, wọ́n tún fi aṣọ dì mí lẹ́nu tó méjì sáyé mi ti bàjẹ́ báyìí. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni, mo wà mo wà mo ti rẹ̀ bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ lajú mo ṣe pín. Ìgbà tí wọ́n ṣàfihàn, wọ́n ṣàṣe kí ní wọ́n ṣàgbé àtọ̀ mi. Wọ́n ṣàgbé àtọ̀ mi. Ìgbà tí mo yà àtọ̀ mi tán, wọ́n gbé kí wọ́n sọ fún mẹ́rin wọ́n ṣàgbé wọ́n sọ fún mọ́mí rẹ̀ tó lọ.
Kí ló dé lọ́jọ́ kejì? Kí ló dé tí wò ṣe sọ fún mummy ẹ lọ́jọ́ kejì?
Ìgbà tí wọ́n tún kó débẹ̀, wọ́n sọ pé mẹ́rin tó pọ́ má di àǹfààní bẹ́ẹ̀ náà ẹ pé náà ẹ wò nǹkan bẹ́ẹ̀ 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 ọkọ yín ṣe fún mi. Wọ́n pé kí n lọ kí n mọ̀ sọ ní iwájú àwọn Sáà ló lọ sínú inú ilé nígbà náà.
Ṣe gbọ́?
Ìgbà tí wọ́n dé inú ilé, wọ́n sọ pé ṣé lọ́kọ̀ àwọn bá ti dé, pé káwọn gbé búlọ́ọ̀kù kẹ̀bẹ̀rẹ̀ kẹ̀kẹ́ wọn mú dáadáa. Sọ pé àwọn bá ti. Máa ń tọkọ wọn náà kọ́ wọ́n sọ pé wọ́n wípé wọ́n ní lèmi pa wípé tí àwọn bá ṣe bẹ́ẹ̀ fún mi, wípé kí àwọn kú ọ̀tá ẹ̀ kò lọ.
Ṣé ọ̀rọ̀ yẹn ṣó dé station àbí kò dé station?
Ó dé station. Èmi ni torí pé ìjọ yẹn náà ni mo sá mo lọ wá ayé ayé mi náà ti bàjẹ́, níbo ni mo fẹ́ gbà lọ? Èmi mo fi èmi mo àwọn bọ̀dá kan báyìí, wọ́n fi mí lọ sí station pé kí n lọ rí bọ́ọ̀sì fún àwọn ọlọ́pàá. Èmi sì lọ, mo lọ sọ pé ẹ̀yin ọlọ́pàá, ẹ jọ̀ọ́, ẹnì báyìí báyìí, ọkọ mẹ́rin ló bá mi sùn. Wọ́n ṣàgbé mi, èmi àti ọlọ́pàá yìí, wọ́n ṣàgbé mi lọ sí ilé pé kí n lọ mú mẹ́rin àti ọkọ wọn wá. Wọ́n wá mú wọn débẹ̀, wọ́n sọ wípé ṣé ẹ̀yin mi ni ó fẹ́ wà ní àbí ẹ̀yin ọkọ? Ó sọ pé ẹ̀yìn ọkọ òun ni òun fẹ́ wà. Ó ṣàkígbe, ó kígbe ẹlẹ́yà, kò sá sọ̀rọ̀ kankan. Àwọn ọlọ́pàá yẹn mú mi kúrò ní àwọn ọlọ́pàá yẹn mú mi kúrò ní station. Ọkọ wọn wà ní station. Ìjọ Sunday ni wọ́n lọ gba ọkọ wọn. Ìjọ tí wọ́n mú mi wá sí ilé wípé káwọn ọmọ pé àwọn wípé èmi fẹ́ rí mẹ́rin.
Daddy tọ̀dọ̀ ẹ kọ́?
Daddy tọ̀dọ̀ tèmi ti kú.
Daddy ẹ ti kú. Ṣé ìwọ nìkan ni mummy ẹ bí fún daddy ẹ ni?
Bẹ́ẹ̀ni.
Ìwọ nìkan ni. But àwọn èèyàn sọ pé bí á pé olẹ́gbọ̀n pẹ̀gbọ́n ẹ̀ ti ṣaláìsí.
Mi ò lẹ́gbẹ̀ẹ́ kankan torí pé ọmọ tí mo sọ wípé ṣaláìsí ó ṣe bàbá tèmi, kò sóun lóbi. Ọmọkùnrin yìí ni ó bí ọmọ yẹn, wọ́n sọ pé ó ti sa aláìsí.
Ìyá bàbá ẹ̀ kọ́?
Ìyá bàbá mi ti fọ́ lójú.
Ìyá bàbá ẹ̀ ti fọ́ lójú. Níbo ló wà?
Ìbàdàn.
Wọ́n sọ pé àti Ìbàdàn ló ti ń bẹ̀ sùn sí, tòótọ́ ni?
Máa bá mi sùn láti Ìbàdàn. Tó bá jẹ́ pé mo wà láti Ìbàdàn ní wàláì, gbogbo nǹkan tí mò ń rí báyìí mi ò ní máa rí i. Wọ́n tún máa fún mi lóúnjẹ, màmá lọ school, máa bá mi sùn nìbàdàn.
Ní abiyamọ ayé, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run Ọba, abẹ́yẹ̀kẹ́ dìde sọ̀rọ̀ Rèbékà. Ẹ jọ̀ọ́, ẹ bá wa dìde sọ̀rọ̀ Rèbékà. Ẹ má yẹ kí ìyá yìí jẹ́ gbé. Wọ́n ti gbé ọkọ ìyá ẹ̀ lọ sí police station. Wọ́n ní bí ẹ̀ẹ̀mejì láti gbọ́kọ̀ ìyá ẹ̀ lọ sí police station tí wọ́n ti fi sí ilẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ dìde. Ẹ ọ̀dà èjì ni. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run Ọba, ọmọ yìí, níbi orí ẹ̀, wọ́n ti lu ọmọ yìí, ìyá ẹ̀ lù níbi orí torí ẹ̀ bẹ́. Àárọ̀ yìí la bá tẹ oyún tó wà lórí ẹ̀, la bá tẹ̀ jáde. Àwọn aráalé wọn á ti lọ sádùúgbò wọn, á ti lọ ṣe findings. Àwọn aráalé wọn ní ìyà tí wọ́n fi ń jẹ ọmọ yìí ó ti pọ̀ jù. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin tẹ́ jẹ́ abiyamọ, ẹ jọ̀ọ́, ẹ dìde sọ̀rọ̀ yìí. Owó dé Ìdíròkò lọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa dìde sọ̀rọ̀ yìí. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ jẹ́ fáwọn ọmọ kéékèèké, ẹ dìde kẹ́ bá wa dá sọ̀rọ̀ yìí.
Ṣé gbọ́ Ṣé gbọ́ báyìí?
Ẹ má yẹ kí ìyà jẹ ọmọ yìí gbé.
Mi ì fẹ́ kí fídíò yìí gùn jù.
Ẹ bá wa repost, ẹ má bá wa share.
Mi ò fẹ́ kí fídíò yìí gùn jù, ṣùgbọ́n káyèèyàn lè mọ̀ pé fídíò ni mo play fún yẹn. Jẹ́ kí n kọ́ra flash ẹ̀ fún yín. Ẹ jẹ́ kí n kọ́ra flash ẹ̀. Fídíò ni o. Mo ń bọ̀, mo ń bọ̀. Ṣẹ́tìrì ọmọ yẹn lẹ́ ń wò yẹn tó wọṣọ yellow and lemon yẹn. Now, ẹ gbọ́ bí story ọmọ yẹn náà tún ṣe lọ. Ẹ̀yin abiyamọ ayé, ọkọ ìyá ẹ̀, ìyá máa sùn báyìí, ọmọ tí yẹ bí fọkọ yẹn náà sùn. Ọkọ yìí á dẹ̀ mú sẹ́gbẹ̀ẹ́ kan, á fi ọwọ́ bò lẹ́nu, ọkọ nú aṣọ ọmọ lẹ́nu, á dẹ̀ máa bá sùn, yá máa máa rúra ń bẹ̀. Gbogbo ẹ̀ lọ́mọ yẹn ń display bí yẹn ṣe máa ń rúra. Ọmọ yìí tún wá sọ fún yẹ nígbà tí bàbá yìí ò sílé. Bàbá ní láti máa sọ, ìyá ní láti máa sọ pé ṣe lè sọ lójú ọkọ mi? Ọmọ ní màá sọ. Ọmọ sọ lójú ọkọ yẹ, ìyá ò believe. Ẹjọ́ tó bá jẹ́ wípé Ìjọba ìlú Nàìjíríà, wọ́n jẹ́ ìjọba gidi. Ṣé àwọn òbí máa máa ṣe ọmọ wọn bẹ́ẹ̀? Ìbéèrè ni o. Nígbà tóbi bá ti mọ̀ wípé tí kankan bá ṣẹlẹ̀ sí ọmọ òun, ẹ̀wọ̀n lòun máa fi gbára. Ẹ̀wọ̀n lóyìnbó ta wà lọ́jọ́ tóní, a máa ń ṣọ́ gbogbo àwọn ọmọ ní àtọmọ ọlọ́mọ àtọmọ tó bá ti lè wà lákàtà ẹ̀, ṣíṣọ́ ni. Èèrà ò gbọ́dọ̀ rìn wọ́n, èèrà ò gbọ́dọ̀ rìn wọ́n, wàá jẹ́jọ́ ìjọba ọlọ́mọdé arógun ẹ̀wọ̀n. Ìkọ́kọ̀ ò gbọ́dọ̀ ṣe wọ́n. Bọ́ bá fọmọ sákàtẹ́ nílùú òyìnbó báyìí, àfi kó yá máa ṣọ́ ọmọ yẹn bí ojú ẹ, kó máa pàmpẹ́ bó ṣe fẹ́ kí kankan ṣẹlẹ̀ sí ìmọ́lẹ̀ tó fi ń ríran rí gbogbo ayé. Bẹ́ẹ̀ ló ṣe gbọ́dọ̀ ṣe àwọn ọmọ yẹn, kan kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí wọn. But ẹ wo Nàìjíríà, ẹ wo Nàìjíríà. Ṣe ti rí ìdí tí Just Adé tó ń ṣe pariwo wípé wọ́n ń wá ọmọ Governor Babájídé Sanwó-Olú? Ìdí tó jẹ́ kó sọ bẹ́ẹ̀ nìyẹn, wípé wọ́n ń wá ọmọ Babájídé Sanwó-Olú. Gbogbo àwọn ọmọ eléyìí náà ṣe ọmọ Babájídé Sanwó-Olú ní Ìdíròkò ló ti ṣẹlẹ̀ náà. That's Lagos State. Lagos State ní Ìdíròkò, àbógùn State ni? Tó bá jẹ́ Lagos State ni, ọmọ Babájídé Sanwó-Olú kan náà lẹ́tún gbóhùn ẹ̀ yìí tí ọkọ̀ ìyá títẹ̀ yẹn náà kó bá sófo ọlọ́tí ti ọkọ̀ ìyá mọ́lé lẹ́ẹ̀mejì ṣe làwọn ọlọ́pàá fi sílẹ̀. Nígbà tó yẹ kó tẹ bá máa lọ wádìí, lọ wádìí bọ̀, allege o, àwọn DPO gan bọ́ ọmọ kékeré sùn, allege. Ọ̀rọ̀ Nàìjíríà ti dogun allege, allege. Ọlọ́pàá tó wà lórí counter, allege, òun gan bọ́ ọmọ sùn, allege ni o. Kẹ máa wáyé lóde, ṣé ìlú nìyẹn? A ní rí jù bẹ́ẹ̀ lọ lórí ètò yìí. Gbogbo ẹ̀yà abiyamọ, ẹ mójútó ọmọ. Tó bá yẹ pé ìyá ọmọ yẹn jẹ́ ìyá gidi ni, kò sí nǹkan tí ọkọ yẹn tó lè máa ṣe fún ẹ, kó jẹ́ wípé tí ó wà tọkọ yẹn bá yapa láàrin ọ̀sẹ̀ kan, wàá kú. Ó yẹ kó dúró tọmọ ẹ ní, but instead of that, ó dúró tọkọ. Àwọn máa dọ́kọ́ kú ìyá ẹ okó lẹ́mí mi mọ̀dà òun nìyẹn, irú wọn nìyẹn. Kélédùmarè kó ṣàánú wa. Nàìjíríà ló disappoint everybody, Nàìjíríà ló fail everybody. Tí Nàìjíríà government bá dúró re ni, gbogbo tá à ń gbọ́ yìí àní gbọ́. Gbogbo tó ń ṣẹlẹ̀ sáwọn ọmọ kéékèèké yìí kò ní máa ṣẹlẹ̀ sí wọn. Ọmọ pọ̀ jaburata níta bẹ́ẹ̀ tí irú nǹkan báyìí ṣẹlẹ̀ sí wọ́n pọ̀, wọn ló ń kà. Kélédùmarè kó ṣàánú wa, kélédùmarè kó gbà wá lọ́wọ́ ìjọba location 419. Àdéhìí jù bẹ́ẹ̀ lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Odùduwà. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, very soon mo ń bọ̀ wá sórí live ẹ, mo ń bọ̀ wá unbox àwọn box ọjà wa. Wọ́n ti lọ gbé àwọn ọjà wa tó dé wá, so ẹ tún wá rí àwọn ẹja latest latest one, àwọn ọjà tá àti tà nínú store rí, ó wà ní àwọn ọjà tó dé ìsìn. So in next, ẹ má jẹ́ kí n fún yín ní hours, but kí lè ní tó ṣuṣa, mo ń bọ̀ lórí live show. Tẹ́ bá ti lè gba notification live program, kẹ́ mọ̀ pé yes, ọjà Lady K òun ló dé yẹn. Títí dórí àwọn aṣọ, mo sọ fún yín pé mo ṣe sales nsìn, ẹ ẹ pè ok. Tí bá káṣọ tuntun wọlé tán, lẹ fẹ́ ṣe pé fún sales, kó máa fàjà ń bára ni màá tà ó. Gbogbo ẹ̀yin tẹ́ra sales, mo máa dúpẹ́ lọ́wọ́ yín, ojú òní tì yín o, lágbára ọlọ. Ẹ̀yin tẹ́ra náà, mo dúpẹ́ lọ́wọ́ yín, ojú òní tì yín, ẹ̀ ní wọ́wọ́ tì ẹ̀ mọ̀ ga sí ni ẹ̀ ní wálẹ̀ ẹ̀. Ẹ̀yin mummy mi, gbogbo ẹ̀yin tí bá fẹ́ ra obì, atare, ata ìjọsìn, garlic pepper àti orógbó, ẹ fẹ́ ra alum, ẹ fẹ́ ra àdí, ẹ fẹ́ ra so many things. Oyin náà ti dé, àlóyin mọ́ store ẹ, kò sóyin kankan mọ́, gbogbo yín wá ó ti lọ. So oyin ti dé sí, so a máa ní oyin. So ẹ̀yin tẹ́ bá ní the small size, ẹ máa rí small size. Ẹ̀yin tẹ́ bá ní the big size, ẹ máa rí big size. In fact, I have a lot to do today. Throughout today, I will be very busy ní store bíbá ilé mi. Then àwọn aṣọ, gbogbo ẹ̀yin mummy mi tẹ́ fẹ́ ra aṣọ òkè, ẹ aṣọ òkè búbù ta nínú store, we have just three, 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 but 15 tuntun ti wà lọ́nà báyìí. 15 ó máa wọnú ṣọ́ọ̀bù ilé mi ní aṣọ òkè nìkan, búbù. So gbẹ̀yìn mummy mi tẹ order fún búbù aṣọ òkè, aṣọ òkè yìí ti dé pẹ̀lú gèlè. Ẹ àwọn tó ń ṣe special order ló ní gèlè o. Ẹ kó máa ní pé alẹ́ ní gèlè aṣọ òkè ti tèmi ò ní gèlè. Ẹ̀yin tẹ bá rà special order, ó ní gèlè. Àwọn tó ń ṣe special order kò ní gèlè. So bó ṣe jẹ́ nìyẹn, because gèlè òkè ń bá búbù wà, so special order ni. So then àwọn aṣọ tó ta lẹ́nu, tó mú yes, ó tún ti ṣe kí ni, ó ti dé. Ẹ mọ̀ pé láti ìgbì December sí December láti já ọjà gbẹ̀yìn àti jàjà títí dé ìsìn, so ọjà wa ti wá dé báyìí. Then ẹja lóríṣiríṣi, Thailand fish, Magana fish, àpò panla, panla kíká, Yeah, not panla stockfish o. Máa ṣe order stockfish ni because èmi ò like kí n kàn máa gọ́ ọjà ẹja jọ sọ́wọ́. So gbà tí máa order ẹja, a sì ní stockfish gan, but now stockfish wa ti tán. We have just two $10, so a ṣe máa order yẹn ni. So ẹ̀yin tẹ́ bá ní àwọn ẹja yẹn, ẹ tètè gbá mi láago, ẹja ti dé báyìí sí. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ojú òní tiwa, mi ní wáyé tẹ. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn nǹkan spiritual items, àdúrà ló ń gba, agbára kọ́. Àdúrà ló ń gba, agbára kọ́. Àwọn nǹkan spiritual items, àwọn iṣẹ́ lóríṣiríṣi. Yes, mi ò lè ṣe kí n má produce iṣẹ́. Iṣẹ́ òun wọ́n bí báyìí. Gbogbo aṣọ kọ́ là ń sá lóòrùn. Bẹ́ẹ̀ ni, ohun tá a bá fi pamọ́ ló níyì. Ṣùgbọ́n ìtẹ́ bá ní àwọn àlàkọjá tẹ̀ ńlá kọjá tẹ̀ dẹ̀ nídìí àwọn nǹkan èlò àdúrà láti fi ṣe kíni, láti fi fòpin sí gbogbo àwọn àlàkọjá ibi yẹn, ẹ pé Lady K Ìfẹ́ Olúwaṣù. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wá sí store mi, ẹ máa bọ̀ wá sí 76 Wentworth Street, Amity, downtown. Ojú òní tí wàá mi ní wáyé tì. Gbogbo lówó ní ẹ fẹ́ ra rice, èlùbọ́, gbogbo nǹkan, irú, gbogbo ẹ̀, atagungun wa ti tán. Gbogbo nǹkan ló wà ní Lady K African Store. Ojú òní tí wàá, ẹ ṣé gan, ó dàbọ̀.